Àgbà, bàbá àgbà, ọba ẹnjìnìà Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ẹlẹ́wù Ẹ̀tù, the Aláàfin of Ọ̀yọ́ Kingdom, the Aláàfin of Yorùbá land, whether you like it or not, 001 of all kingdoms in Yorùbá land. Bàbá ni wọ́n tó wọlé. Wọ́n lọ lọ́sọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n sì tó ọlọ́run ní sí tó lọ́dọ̀ tiẹ̀.
Láyé ìbọ̀lá àtẹ̀lé aláàbí àgbà gbogbo ọba.
Èyí tí wọ́n fi máa ń kí àwọn ọmọ.
Wẹ̀bà bí wọ́n ti dábẹ̀rẹ̀ bí lọ́jọ́. Àkàndí ojú gbọ́dọ̀ tó bá fọ ọmọ kí ló ń dá o. Ojú gbọ́dọ̀ tó bá fọ ọmọ àwọn àgbẹ̀kọ̀rẹ́ ní bàtà àwọn òkiri àkọ̀ràpàpàrà òjò tí bá nígbà tí kò ti bàbá lọ́wọ́ ẹni. Ọba ilé ìbálàfin. Àkàndí ọmọ òwú tuntun ọmọ òwú àbí lọ́wọ́ àbí bàbá jẹ̀bà bí bàbá jẹ́ bàbá bàbá yẹ̀dá òkú elépolo lọ́bàá lé. Lẹ́bàá tó di ara ìmọ̀tò ògùn tí tọ̀yọ́ ló máa tó kí oògùn. Àkàndí náà ní sáà kákólákó kópa lọ́fà kápátá lórí àpáta. Àkàndí débẹ̀ ó tún wọn lójú ọjà rẹ̀ lọ́sán ọjà rẹ̀ kẹ̀kẹ́rẹ́ gbogbo ọjà ìfẹ́. Ará àkókò bàbá tó kú èdè ìgbèkú bàbá ìfọ̀sẹ̀ ọ̀sẹ̀ bí ìjàgbọ́ tó ní látẹ̀lú ọmọ àtàwùyà kẹ̀kẹ́kẹ́ lójú ogun. Àkàndí pàṣẹ bí ìyọkùnrin ogun. Àtọ̀tọ̀ yà Àkàndí Ṣàngó ló ń fẹ́. Àkàndí ooo! Ọ̀gá níbì, ọ̀gá níbì, ọ̀gá níbì, ọ̀gá níbì, ọ̀gàdà tí gbàrà lé. Tí àdúgbò tí tún gbàrà oko. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún fáláàfin.
Pẹ̀lú the Ọ̀yọ́mèsì, mo dúpẹ́ wọn ṣe ẹ̀kọ́ àdúrótì.
Yóò ṣe rí náà nù.
Wọ́n ti láti òmìnira orúkọ yín báyìí.
Original.
Èyí o, ẹ̀ gba adé parí ni.
Ikú àbáyé rẹ̀! Ikú àbáyé rẹ̀! Ikú àbáyé rẹ̀! Ọlọ́run dàgbà. Èsàdé pálí o.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan. Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì.